Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń wò wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess àti Ìyábọ̀ Òjó tán ní dandan o, Bàbá Ìjẹ̀ṣà gbọ́dọ̀ lọ jẹ̀wà ni o. Bàbá Ìjẹ̀ṣà, wọn ló ti lọ o, wọn ló ti dé báyìí o. Wọ́n tún ní kí ni rántó tán tó rántó mọ́ òun làwọn obìnrin bínú bọ́ta o. Wọ́n ní less than 24 hours tí Bàbá Ìjẹ̀ṣà bọ́ta, kí ló tún mú Princess fò bọ́ta? Wọ́n ní ṣe lórí ọ̀rọ̀ pé ẹ̀yin méjì jọ ń ṣe kéré wà fúnra yín náà lóyìn bí ẹnu báyà bí báwo ni àwọn obìnrin ti wá bínú bọ́ta báyìí tán fẹ̀hónú hàn lórí gbogbo bí àwọn méjèèjì ṣe dúró ti Bàbá Ìjẹ̀ṣà pé dandan o, ó ń láti wọnú ilé lọ ni. Wọ́n ní tó bá dẹ̀ tún jáde, wọ́n ní ó ṣàtì láyọ̀ àti lọ lálàáfíà nílùú òyìnbó tá a wà yìí gan. Wọ́n ní pé lẹ́yìn tó jáde, bó ṣe máa look after, bó ṣe máa integrate nínú society ló yẹ kó jẹ́ wọ́n lógún, kò ń ṣe kó tún máa bá wọn fà pé dandan báyìí báyìí ló yẹ máa jẹ́. Ẹjọ́ yín tèmi, ẹ má gbàgbé láti subscribe, like and share. Please, let's listen to the woman.
Hello. Yeah, this particular video is for Princess Damilola lórí case Baba Ìjẹ̀ṣà. Because táwa bá ń rí nǹkan tó ń lọ, a máa kọ́kọ́ farabalẹ̀, à á wo gbogbo situation yẹn dáadáa ká tó jáde, ká tó sọ̀rọ̀ lé lórí. Now, first and foremost, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ few years ago, tí Princess yìí pariwo jáde wípé Bàbá Ìjẹ̀ṣà bóyá ló fi ipá bá ọmọ kékeré lò pọ̀ àbí ó ṣàṣe nǹkan kan tó jẹ́ pé kò yé gbogbo wa dáadáa up till tomorrow, that's the honest truth. Àwọn kan dìde, wọ́n support ẹ̀. Ariwo yẹn ó gba gbogbo Nàìjíríà débi pé ẹ insist pé Bàbá Ìjẹ̀ṣà máa ṣẹ̀wọ̀n fún case yẹn. Lóòótọ́, wọ́n dẹ̀ sentence ẹ̀, ó lọ sẹ́wọ̀n yẹn, ó lọ serve lé ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ tẹ́ ló ṣe yẹn, ó lọ jẹ ìyà ẹ̀, àbí? Now, ó lọ for few years, ó lọ jẹ̀yà yẹn, which, to be honest with you, kò clear sí gbogbo wa dáadáa pé ṣé abuse ni o, ní pé ṣé kinní gangan gangan lóòótọ́ ló ṣe. Ẹ sọ pé ọmọ tó wà involve pé minor ni. Ọmọ tó ń refer sí minor ni ọmọ tí ò bá ti pé 18 years old, pé ọmọdé ni, minor ni, pé nílé ẹ Princess bí wọ́n fi sílẹ̀ ìyẹn ọmọ yẹn pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà ní kiri yẹn fi ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yẹn gbà yẹn ó funny díẹ̀, but by the end of the day, àwọn tí wọ́n rí, àwọn kan ní tòótọ́ ni, àwọn kan ní irọ́ ni, kò yé gbogbo ará Nàìjíríà délẹ̀délẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a ṣá mọ̀ ni wípé wọ́n sentence Bàbá Ìjẹ̀ṣà, ó dẹ̀ lọ serve ní prison fún ẹ̀ṣẹ̀ tẹ̀ ló ṣẹ̀ yẹn nígbà yẹn. Ní few days ago, Bàbá Ìjẹ̀ṣà wá jáde, wọ́n ti wá set free after tó ti jẹ̀yà ẹ̀ṣẹ̀ yẹn. Kò pé 24 hours tí ìwọ Princess tó fi bẹ́ jáde again, ló bá tún bẹ̀rẹ̀ live stream, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí pé bó ṣe jáde yẹn, káwọn èèyàn careful, kán sá fún, kán mọ́, kán make sure káwọn family wọn ò sí around ẹ̀, kán make sure wípé wọ́n lọ gbórúkọ ẹ̀ síbì kan, kí ìjọba look into it, kí kinní kan ṣe, kí kinní. Kí ló dé? Ẹ̀yin kan nílé ayé yìí, ẹwà tó jẹ́ pé wicked, wicked soul níyín, ẹ ní forgiving heart, no matter bí o bá ṣe kéré tó. Nítorí wípé arákùnrin yìí, gbogbo wa la rí pé ó ti lọ jẹ ìyà ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni ó wá jáde tàì jáde nìyẹn, ó tún wá fò jáde fòrò. Kò tí ì pé 24 hours yẹn ló yà mí lẹ́nu pé kí ló dé? O ti ń dúró tẹ́lẹ̀ ní pé anytime tó bá tún ti jáde, ó tún máa bẹ̀rẹ̀ ni. Ó fẹ́ tẹ́ ṣọmọ mí nìyẹn, ó fẹ́ tẹ́, because the honest truth is, from what I heard, ìlú òyìnbó náà níwọ̀ fúnra ẹ̀ wà ń sìn sórí. Ní ìlú òyìnbó tó wà yìí, téèyàn bá ṣẹ̀, tí wọ́n bá ti sentence ẹ̀, tó ti lọ jẹ ìyà ẹ̀ṣẹ̀, nǹkan tí wọ́n wá máa ń wò ni wípé, okay, how are we going to fún ẹni ní the right therapy or the right ìrànlọ́wọ́ tá fi máa jẹ́ kó make sure pé ó fit into the society again? Kò ń ṣe pé kán wà lé ẹni yẹn láyà wípé kán fẹ́ kó kú, because this is what you want. Torí kò yé mi, èèyàn ti lọ jìyà ẹ̀ṣẹ̀ tó sọ pé ó ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo tó, ó tún ń pariwo ta wípé dandandandandandandandan. Kí ló dé? Ṣé nítorí fífẹ́ tẹ́ ẹjọ́ ń fẹ́ra yín tẹ́lẹ̀ yẹn ló ṣì ń jó ẹ? Ṣé yẹn ló ṣì ń dùn ẹ? Kó bọ́ síta, kó sùn tọrọ fara yé, torí you are saying wípé ẹ nítorí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, ó ti lọ jẹ̀yà ẹ̀ náà. Yes, ìyẹn ò dẹ̀ wá mí ipò ńlá ti kú. Yeah, because mo rí fídíò tó ṣe, ó yà mí lẹ́nu, ó dẹ̀ piss me off, torí mo rò pé kí ló dé, kí ló dé? Tá a bá léèyàn títí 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 tí a máa ń padà ní, a máa ń padà ní. Sórí tó bá ti ń léèyàn tó jẹ́ wípé o lè títí o padà, tó bá yá, ìwọ fúnra ẹ wà parun. Bẹ́ẹ̀ ni, because the last time tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi, because kò sẹ́ni tó ta sígbà yẹn, àtàrúgbó.
Àtọmọdé àtàgbà tán bá ti dá sí báyìí, gbogbo wọn ló mú bú. Èyí tó jọ mí lójú jù nígbà tó jáde fún Màmá Rainbow, ó bú ìyá yẹn ní ìyálà ìyá tó lè bí màmá tó bí ẹ lọ́mọ, nítorí wípé inú bí ẹ, nítorí pé o fẹ́ sọ̀rọ̀. Tá a bá ń ṣe nǹkan, jẹ́ ká máa take it easy náà. Kí ló dé? Lóòótọ́, kò sẹ́ni tó ń support pé kí èèyàn ṣe nǹkan burúkú, but tí ẹni yẹn bá ti lè jẹ ìyà ẹ̀ṣẹ̀ yẹn tí gbogbo aráyé dẹ̀ rí, mi rò pé ó tún wá necessary gbogbo ilé tó bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn wípé kan sá fún. Ìwọ kọ́ ló máa kọ́ àwọn ará Nàìjíríà bí wọ́n ṣe máa behave pẹ̀lú ẹ̀ nígbà tó jáde. That is, leave that to them. Adult èèyàn ní gbogbo wọn, wọ́n ní brain, wọ́n lọ́pọlọ tí wọ́n lè rò. Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣègbà tí ìwọ bá jáde tó ń sọ fún wọn, ẹ má bá ṣe, ẹ bá ṣe, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Fi gbogbo yẹn sílẹ̀. Come on, because mo rí kíní yẹn, ó piss me off pé kí ló dé, kí ló lè tẹ́tẹ́lẹ̀. And àwọn kan wá ń sọ nínú comment section wípé àwọn obìnrin wọn ò ní forgiving heart. Kò kí ń ṣe gbogbo obìnrin. Obìnrin tó bá ya pànàkì fúnra ẹ̀ ni, tó ya wèrè, tó ya dìgbòlugi ni ò kí ní forgiving heart. Bẹ́ẹ̀ ni, obìnrin tó bá rí wípé à ẹni yìí ó ti ṣẹ̀, ó ti jìyà ẹ̀ṣẹ̀, òun náà tún wá wò pé òkè tẹ́ni yìí tàti ẹ̀ ń sọ pé èèyàn tí ò dáa ni kó tó lọ yìí, ẹ jẹ́ ká wo ìwà ẹ̀ṣọ́ ti yí padà, kí náà tún lè fi support ẹ̀ when it comes to bóyá èmi ní therapy, afẹ́ bá sọ̀rọ̀ láti make sure wípé bó ṣe rí nǹkan nílé ayé ó wá change. Yes, that is what people do in this country. Wọn ò ní sọ pé ẹni tán ti sentence, tó ti ṣẹ̀wọ̀n, kó tún jáde, kó ṣẹ̀ṣẹ̀ wá kú, kó ṣẹ̀ṣẹ̀ wá wà lé láyà, kó tún máa traumatize ẹ̀. Kí ló le tó yẹn? Kí ló le tó yẹn? Ah, take it easy o, because ilé ayé ìgan kò le tó yẹn. Àwa la máa ń fi ọwọ́ ara wa fa nǹkan tí ò yẹ ká fà. Tó bá yá, wàá jáde, wàá máa sunkún, wàá máa ké ẹ, wọ́n ń bú ẹ, wọ́n ń bully ẹ, wọ́n ń ṣe gbogbo irọ́ náà ni. It's just for you to be able to put case together kẹ́ ẹ lè wá sáwọn ìlú ìkẹlẹ́ fẹ́ fi gbàwé. Bẹ́ẹ̀ ni, when you go out and subject yourself to such, do you need it? No, that's my question. Do you need it? Because sórí ọ̀pọ̀ ìgbàǹgbà mi, téèyàn bá lóun jáde, òun sọ̀rọ̀, kó jókòó, kó ronú nípa nǹkan tó fẹ́ sọ yẹn, because nǹkan míì wà tó máa sọ tó jẹ́ pé ìwọ fúnra ẹ̀ ló set ara ẹ̀ for bullying, pé ẹ máa bọ̀ o, ẹ wá máa sọ̀rọ̀ sí mi, ẹ máa bọ̀ o, ẹ wá máa ṣe gbá. So bẹ́ẹ̀ mi ṣe rí fídíò tó ṣe yẹn, bíi pé o mọ̀ọ́mọ̀ ṣe ni, torí o mọ̀ pé àwọn kan máa sọ̀rọ̀ bọ̀. Tán bá ti wá sọ̀rọ̀ yẹn tán, ṣe bóyá kò lè lọ kó gbogbo evidence yẹn jọ, torí nígbà míì, most of you tẹ́ bá fẹ́ gba ìwé ní àwọn ìlú yìí, kò sí length tẹ́ lè go to just to achieve that aim. Tó bá jẹ́ pé aim ẹ nìyẹn, you better stop it, stop it. Bàbá Ìjẹ̀ṣà ti lọ sẹ́wọ̀n, ó ti jìyà ẹ̀ṣẹ̀ tán sọ pé ó ṣẹ̀. Fi sílẹ̀, yé wáyé lé láyà mọ́. Stop telling Nigerians what to do and how to deal with him or whatever with him. Ń pariwo ìjọba kan lọ gbórúkọ yẹn síbi kan, kan lọ ṣe, kan lọ mọ̀. Ìwọ ló máa kọ́ wọn ṣe wọn? Ṣé ìwọ ló máa kọ́ wọn ní iṣẹ́ wọn? If they deem it right that they need to do that, they will do it. You are not the one to tell them what to do anymore. Ẹ ti ṣe ìtẹ̀lé ṣe wípé ó ṣẹ̀, ẹ ti lọ report, wọ́n dẹ̀ ti fìyà yẹn jẹ. Fi sílẹ̀. Èèyàn máa ń ní ẹ̀mí ìdáríjì ni. Kò ń ṣe pé kó wá máa wò pé ṣe ló ní láti kú kó kúrò láyé. Kí ló dé? Wickedness nìyẹn. Ìwà ìkà kò dáa. Ẹ̀yẹ níwà ìkà, because bí mo ṣe rí kíní, mo wò pé a ń láti sọ̀rọ̀ jáde, because tí wọn ò bá sọ, o tún sì lè máa jáde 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 bẹ́ẹ̀ yẹn, kó máa sọ ẹ̀wọ̀n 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 ìyá ò bá bàbá tán, kó máa rò wọ́n ní ẹjọ́, àwọn ẹjọ́ tí kò kíní, ilé kan tó gbé, kíní kan tó ṣe, kíní kan ṣé. Gbogbo yẹn kọ́ náà ti wò kan tó sentence ẹ̀? No, I'm asking you, do you need it? Àbí ṣéyàn máa ń jẹ lẹ́yìn mo yó? No, mo ń béèrè ni. Anyway, ẹ̀yin tèmi, bí mo kàn ṣe rí kinní yẹn ni mo ní àwọn ọ̀rọ̀ míì gbà míì, à ń láti rọra dá sí díẹ̀díẹ̀ so that we can enlighten people and show them the right direction to go when it comes to certain things. Tí wọ́n bá ti lè punish èèyàn fún a particular offence, you don't need to now start dwelling on it again, kò tún ṣẹ̀ṣẹ̀ wá wà lé ẹni yẹn láyà pé dandan àfi tó bá jáde láyé. You don't need it. Wickedness, wickedness kò dáa. Ẹ jẹ́ ká lọ máa stop ẹ̀ láwùjọ. Anyway, èmi ni tiyín ní tòótọ́ o, Yétúndé, Yétúndé Green. Kenny lovely day, everyone. Bye for now.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.